Atmosphere of ROWDATU T TANZEEL was filled with spiritual joy and celebration as the center held its fourth Walimatul Quran, a grand ceremony marking the completion of Holy Quran by graduating students. The event began with opening supplications and praises to Allah, followed by a serene Quranic recitation that set the tone for the occasion. Ustad Babawale Adeyemi, the director of the center, delivered an inspiring speech highlighting the journey of the students and the growth of the institution. He joyfully announced that this was the fourth Quran completion ceremony held by the ROWDATU T TANZEEL and expressed deep gratitude to the parents for their unwavering support and the trust in the center vision. He proudly informed the audience that the center had been officially certified by the government to conduct the Basic Education Certificate Examination (BECE), a milestone that had successfully implemented for the past 2 years.
ROWDATU T TANZEEL eléyìí ni ẹlẹ́ẹ̀kẹrin tá a máa ṣe wàlímọ̀ fún ọmọ. Lọ́dún tó lọ, àwọn tí wọ́n ṣe graduation wọ́n jẹ́ 27. Lọ́dún yìí, àwọn tí wọ́n ṣe graduation wọ́n jẹ́ 22. Àwọn tó ń ṣe graduation tó jẹ́ 22 yìí, wọ́n parí Quran Karim, wọ́n tún ṣe Mariala ìdájí ní èdè Lárúbáwá, wọ́n ti parí ẹ̀. A bá àwọn òbí wọn, a bá wọn a kí yín pé ẹ kú sùúrù, ẹ dẹ̀ kú ìnífẹ̀ẹ́ tọlọ́run. Àwọn ọmọ tí wọ́n parí lẹ́nìí, a dúpẹ́ lórúkọ àwọn òbí àti gbogbo àwọn aláṣẹ ilé kéwú. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ wà nígboro tí wọ́n ń ìranù kiri, tí wọ́n ń kópa nínú àwọn ìwà kò tọ́, ẹ̀yin fi ọmọ yín sílẹ̀ pé kó lọ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ọdún 3 ó kéré tán. A ti wá ké gbàjarè pé àwa náà bùkátà sí kí á ní àyè tiwa, kódà sí rí ilẹ̀ lẹ́ẹ̀mejì. Wọ́n ní ká lọ wówó wá 4 acres àti ní lẹ́ẹ̀mejì. Alákọ̀ọ́kọ́ mi a rí 12 million, ẹlẹ́ẹ̀kejì a rí 22 million. Bàtà àrùn 12 million tá àrùn owó rà, ó lọ mọ́ wa lọ ẹlòmíì rà. Yìí tá a rà bí ọdún 5 sẹ́yìn, àwọn ọdún 6, àwọn alágbára méjì ń jà sí, wọ́n gbẹ́sẹ̀ lé dì sí. Ṣùgbọ́n àlè dárúkọ àwọn tó kó sínú wọ́n dàbí pé à ń bú àwọn èèyàn kan. Àwọn alágbára méjì wọ́n ń jà sí, wọ́n gbẹ́sẹ̀ lé, ó wà ní kóòtù dì sí. Àwọn àsìkò ibẹ̀ ẹ̀yin òbí, ẹ̀yin olólùfẹ́ dáadáa, ilé kí wọ́n bùkátà sí àdálẹ̀ torí ká lè bá rọrọ̀ lé ayé. A bùkátà sí ilẹ̀ àti ààyè tí a máa jẹ́ permanent site wa. Àrà tá a fẹ́ dá pẹ̀lú ROWDATU T TANZEEL ó pọ̀, ṣùgbọ́n ààyè ò tí gbà wá. Àwa bí Ọlọ́run kọ́lọ̀ kó jọ kó kún wa lọ́wọ́. Àwọn àlẹ́ ayé, àwọn àlẹ́ ilé kí ọlọ́mọ yẹn kó kú o. Àwọn àfàsìkò bẹ ẹ̀yin òbí, ẹ̀yin olólùfẹ́ wa láti ràn wá lọ́wọ́ láti ràn wọ́n lékè lọ́wọ́ kó wọ́n bá kú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló fẹ́ wá sílé kéwù, ṣùgbọ́n agbára wọn ò ká. Tá a bá ṣe pé oúnjẹ tá a bá ọmọ lé kéwù tó bá jẹ́ ọ̀fẹ́, ọ̀pọ̀lọpọ̀ máa mọ́ wá lé kéwù, ṣùgbọ́n máa pẹ́ àìlówó oúnjẹ yìí bá ní wọ́n máa sá lọ.
The chairman of the occasion, Professor Ajiboye Shoaib Shitu Osunleke, then mounted the stage to give his address. He commended the parents and the guardians for supporting the educational and spiritual development of their wards. Professor Shitu also narrated the humble beginning of the ROWDATU T TANZEEL, commending how it had evolved into a recognized citadel of learning. However, he highlighted the center's ongoing challenge of not yet having a permanent site, urging stakeholders to contribute toward the achievement of the goal.
To establish an institute like this, to flourish in this manner, it involves a lot of financial implications. But we give kudos to the founder, the director, for his ruggedness. He never gave up. And we started from the scratch, even with his children and some of our children. And today, some of our products are everywhere. So the one is financial, and we have our issue of accommodation. And we really need a lot of people to support the institution. You know, this kind of institution requires support from, you see people from different places, from your different states. So people, they appreciate what the product we produce here. And despite the meager institution fee, so they're still able to keep the head afloat.
Adding artistic color of the event, the graduating students performed a soulful poetic recitation, drawing admiration from the audience.
This was followed by an enlightening lecture from the Chief Imam of Fountain University, Alhaji Dr. Sirajuddin Bakrin, who began by expressing a gratitude to the Most High. He admonished the graduating students to remain steadfast in the knowledge of the Holy Quran and encouraged them to live by its teachings. He emphasized that the purity that comes with Quran memorization, urging the students to avoid unclean or inappropriate behavior.
Wọ́n bẹ̀rẹ̀ ìmọ̀ pẹ̀lú ìdáàdí okùn sánáwí kí wọ́n tó wá lọ sí jámíà láti ṣe àkọ́kọ́, láti ṣe mẹjẹstíl, kí wọ́n tó wá gba dòktóra. Tó pọ̀ sí ọ̀nà wọn jìn, ìrìn àjò wọn jìn tí wọ́n fẹ́ rìn. Látara eléyìí, àkọ́kọ́ ni pé kìí ṣe eléyìí lòpin, ìbẹ̀rẹ̀ ni. Torí pé lòmíì tọ́mọ ẹ bá ti mọ Kùránì kà ní ó ti bá kò ní ilé kéwú. Ẹni tí ó jẹun Kùránì, àwọn bàbá wa ní wà túlù zaman, túlù zaman, ọjọ́ tí ó fi kéwú yóò jìn, yóò ké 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 kó bá lè jẹun rẹ̀ láyé, kó lè jẹun rẹ̀ tó bá gbangba kìá mọ̀. Àkọlù wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹlẹ́ẹ̀kejì, Alukurani ẹni bá ha ó ti kó ijó máa sìn láyé.
The students of the center presented a short but captivating drama that illustrated the daily life and discipline of a Quranic student.
قال الله تعالى: وبينات من الهدى والفرقان. والثالث هو الشفاء، حيث قال الله تعالى: وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وأسماؤه كثيرة كما جاء في القرآن الكريم الذي لا نذكر في هذا الدرس. والآن إن شاء الله من منكم أن يذكر لنا حديثا من فضائل القرآن الكريم. تفضل. نعم. قال رسول الله صلى الله عليه وسلم: يقال لقارئ القرآن: اقرأ وارقى، فإن منزلتك عند آخر آية تقرأها. رواه أبو داود والترمذي.
Leaving the audience entertained and reflective. Some of the graduates of the Center of Learning also celebrated a major milestone with the launch of their books, drawing inspiration from their academic journey and their personal experiences, which have crafted a compelling narrative that resonates with readers of all backgrounds.
Ló ní
Wọ́n mọ̀ ó yá àkáǹtì bàbá ẹ̀ lówó yẹn lọ kò kàn wá.
ọ̀ya ẹ fi hàn abáyá wò gẹ́gẹ́ yá fi jí àwọn fáàní
Kó ká jọ àwọn akẹ́rù máa ń bà lórí ọmọ tó bá ti á Kùránì ní ọdún 3, ọdún kan péré, gbogbo ọ̀kan tó ń kọ́ ní JSS 1 to JSS 3, gbogbo ẹ̀ kò sílẹ̀ tọ́mọ yóò ní mọ̀.
kéwò táyì lè dúró kéwò asọ́nà ràn yín lọ́wọ́ ni wàláhì.
Ẹ̀rí báyìí, 10 copies, 100,000.
₦100,000. Ta ló tún fẹ́ ṣe rẹ̀ àbí tó nífẹ̀ẹ́ sí sèmí torí 50,000 wà.
So ẹ̀wọ̀n orí tẹ̀ máa fi gbé Àlùkùránì sí.
عثمان رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال:
Thereafter, the power of Quranic knowledge among the graduates was tested as they recited the various verses from memory, showing their accuracy and fluency, which drew praises and cheers from both parents and the guests.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار، والذين كفروا يتمتعون ويأكلون كما تأكل الأنعام
والله غفور رحيم. يا أيها الذين آمنوا إنما المشركون نجس فلا يقربوا المسجد الحرام.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ تستغيثون ربكم فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة.
أعوذ بالله من الشيطان الرجيم. يا بني آدم خذوا زينتكم عند كل مسجد وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين. قل من حرم زينة الله التي أخرج لعباده والطيبات من الرزق. بسم الله الرحمن الرحيم. قالت يا ويلتى أألد وأنا عجوز وهذا بعلي شيخا إن هذا لشيء عجيب. قالوا أتعجبين من أمر الله؟
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا.
بسم الله الرحمن الرحيم. فإذا حشر الناس كانوا لهم أعداء وكانوا بعبادتهم كافرين.
بسم الله الرحمن الرحيم. ولما جاءت رسلنا إبراهيم بالبشرى. بسم الله الرحمن
It gladdens my heart to witness such an activities. Actually, as a father in this community, all the children that are graduating, they are considered as children, and I'm very happy for them because they are celebrating the Quran.
So far, so good. I think I would say the school is progressing. In terms of students, the number of students are increasing, and in terms of quality, I think the students are performing very much better. And I think with the tempo with which the school is going, I believe the scholars will actually come out from this school.
For any parents, to encourage his or her children to have this education, there has to be sacrifices. So definitely we have a lot of sacrifices, and alhamdulillah today, the glory is ours. So we really appreciate Almighty Allah for that.
The program has been quite educative and impressive. Parents that have children here, they can testify that the school is an embodiment of moral character and spiritual upliftment. So I will encourage parents to enroll their children in this type of school. It's not, we should not focus on the Western education alone. Western education without character is meaningless. Considering the society that we belong, we are now.
As a mother, the number one role is spiritual role. You pray for them. And another role is that you talk to them, you encourage them on exact what they want to do and what they want to achieve in life. You keep advising them and giving them encouragement, words of encouragement, prayer, and letting them know that the essence of what they want to do with that education.
Alhamdulillah Rabbil Alameen. Seeing one of my son being part of this Walima celebration is a thing of joy. I think this is not the first one. We are thanking God for what God has done in their lives. So when you put your children in the way of Allah, definitely you have a peaceful society, and that's the way to go. When you want the society to be free of immorality, to be free of any kind of vices, you are talking about drug abuse, you need to put them in the way of Allah. And when you guide them, definitely they know the right from their wrong, I mean from the left, and they know the right thing to do. Definitely they will be productive.
Inú mi dẹ̀ dùn pẹ̀lú àwọn parent mi. Mo kí àwọn parent mi, àwọn mummy mi àti daddy mi. Mo dẹ̀ kí àwọn family mi. Mo dẹ̀ kí àwọn tí ó dá ilé ẹ̀kọ́ ilẹ̀. Mo dẹ̀ kí àwọn àbúrò mi àtẹ̀gbọ́n mi àti àwọn ọ̀rẹ́ mi àti àwọn akọgbẹ́ mi.
Ayẹyẹ ọjọ́ òní, inú mi dùn sí gan-an lórí pé kí ni àwọn ìyà tí a ti jẹ síwájú ó pọ̀ gidi gan, kò ìyẹn ò lè ká. Inú wa dùn fún tí Ọlọ́run fún wa ní Al-Qur'ani ìyá, Ọlọ́run bá fi àlùbáríkà sí. Àwọn parents wa náà, wọ́n bá fún wọn ní ẹ̀mí gígùn àtàlàáfíà tó náà má ti pa wọ́n fún wa ní ìsìn.
Inú mi dùn gan nítorí pé ilé ẹ̀kọ́ yìí ó jẹ́ ilé ẹ̀kọ́ tó yẹ pé nǹkan tó ń kọ́ ń bẹ̀, number one, ó wà lára òun ni wọ́n ń kọ́ nípa ẹ̀sìn tó yẹ pé ẹ̀sìn yẹn ló máa mú wa wọnú àlùjánnà, òun dẹ̀ ni ó máa jẹ́ kí yẹn jèrè ní ilé ayé ń bí àti ní ọ̀dọ̀ Ọlọ́run.
I feel very honored. I feel proud of the kids who are graduating today, even though some of them I didn't personally teach, but I felt so proud of them. It's a very big thing to achieve.
I feel highly delighted because actually from the scratch, those students, when we started with them, they actually didn't, we actually kind of scared that are they going to do well? But as time goes on, there were challenges, but as time goes on, they started coping, and maybe because they came from different backgrounds, coming together, somebody from Abuja, from Lagos, from Kaduna, different places. But when they came together, we tried to handle them, and alhamdulillah, we were able to achieve this great success today.
Alhamdulillah Rabbil Alameen, most of our plans have been fulfilled because we have many Graduates of these children of learning that are now outside the country to go and further their education. We have our children are in Turkey, our children are in Malaysia, our pupils are in Egypt, Al-Azhar University. So, Alhamdulillah. So this is one of our achievements.
My advice to the parents is, first and foremost, they should endeavor to wake these children up during the night. They can lead them in tahajjud so that they will line behind these children. So as they continue to revise, they will continue to sustain what they have memorized. That is one way. Then within the community, if you have two, three of them who have memorized the Quran, they can always have a weekly revision class where everybody will be reading the portion that he has memorized and the other people will be listening.
We are celebrating our children that memorize the whole of this Quran. So by this, we are also calling parents to bring their words, their children to ROWDATU T-TANZEEL, to come and memorize the Quran. Not only memorizing the Quran, we teach them moralities, the Quran, and other Islamic sciences.
One of the major tools we use to overcome is just sabr, patience. Because those challenges, they are still there. We are only trying our best to confront them. One of the major challenges is the paucity of qualified teachers and the absence of having a formidable, good-looking center for the madrasa.
Finally, the most anticipated part of the event arrived, the certificate presentation. Each graduating student stepped forward with pride and was awarded a certificate recognizing their achievement in Quranic memorization. The event concluded with prayers for the continued success of the students, the growth of the center, and the blessings of Allah on all who contributed to the noble cause of Islamic education.